Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káalẹ́ everybody orílẹ̀ ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́. Jésù á wà pẹ̀lú gbogbo yín o. God will be with you. Ìbàdàn làwa ti wá, Ìbàdàn jìn ṣẹ̀, ìlú Ìbàdàn jìn dáadáa. Ẹnjìníà máa gba ìpè, ó dà láì gbóló wà, má ṣe orí ibú. Ó dá ẹ lójú kó fẹ́ gba balance tí ẹ ò ní ta. Ṣé ẹ kú ẹjọ́ káwọn èèyàn rí náà? Mo máa kọjú sí kámẹ́rà kí n ṣe pé mi láàyè o. Ara kan mi, ara kan mi gidi. Ilé stand-up comedian ní nígbà tó sọ mí ní skit maker. Ìyà ló jẹ́ kí ìyà ló jẹ́ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní kéèyàn máa gé èèyàn, ọ̀tọ̀ ní kéèyàn máa gé èèyàn. Ọ̀tọ̀ ní kéèyàn máa gbé ìhàn gbólóhùn òjẹ́ mọ́. Ìyá jẹ èyí kúndẹ̀ wọ ìgò God. Tá a bá pàfọ́ọ̀mù náà báyìí, wọ́n lè sábà yẹ God bless you sir. Tó bá máa ta wọ́n báyìí ₦250 mo rìn sà. Yes sir. Have you ever trek in your life, sir? Yes sir. I trek in my life, sir, for over 2 hours inside hot sun and I was unable to find my shadow. Yes sir. My shadow went to hide under the shade. I start calling my name. Remote jọ wá. So ní ₦50 lọ́wọ́ ìgbẹ́ ní ₦50 káàdà kọ́ kájọ fi gbọ́ kàdà àbí kí ló fi. Yóò ìyá yẹn lé tó bẹ́ẹ̀ gẹ́. Ìbá ìyá ọdún ìtẹ̀wá at last year from this year, ó ní wọ́n ṣe jẹ́ ó fi wá. You know when a rich man wants to go to bed and pray, ó ní wọ́n máa ń gbàdúrà, àdúrà wọn wà very romantic, straightforward, ó máa ń sweet. Àwọn áńgẹ́lì kan máa àwọn ẹ̀márí yẹn wọn tó máa kó máa tò wá báyìí, àwọn akóre àti ọpẹ́ wọn máa kó lọ́rùn. Àdúrà ló máa straight, ọpẹ́ ló máa pọ̀ jù bẹ́ẹ̀. The way they pray, very sexy and romantic, yeah. Father Lord, give you all the glory. Ó ti jẹun yó, ayé ẹ ti dá. Blessed be your holy name, O Lord. Father Lord, we are about to sleep tonight, Lord. Let us sleep in peace, but not in pieces. In Jesus' precious and mighty name we pray. Amen. Àdúrà tán, ṣùgbọ́n etí àti gẹ̀ẹ́sà. Ó ti kú òde látàárọ̀. Ó ti rí gbogbo Ogun State mọ́ Èkó papọ̀ àdìsẹ́ bàtà ti jẹ́. He wants to pray at night. From his inspection, he knows there's going to be a problem. Ọmọ ìbá rẹ̀ ọkọ̀ lórúkọ Jésù. Ọlọ́run wa gbé yín ga látàárọ̀.
Kábíyèsí.
Látàárọ̀. Láti bàtà àti kí ẹgbẹ́ ọpẹ́ wa àmẹ́. Ààrí tó rọ̀ jẹ́ gba àyíwá àmẹ́. A fẹ́ lọ sùn láṣàlẹ̀ oúnjẹ ojú oorun ọ̀run gbé fún wa. Oúnjẹ jollof rice ní ẹgbẹ́ àbáwọn jẹ́. Bí ò lè rà pé ẹ̀sà. There is a way you will eat food in your dream. Wà á jẹun jẹun títí lójú oorun títí títí títí. There was a day I saw my brother with toothpick in his mouth. Bóyá ṣe lélẹ̀. Láàárọ̀ kùtùkùtù, mo ní ẹ̀gbọ́n jẹ́ ti jẹun ní òun náà ti jẹun lójú oorun tó. Àwọn ìyá tó ń gbé oúnjẹ yẹn wá ayé ń ṣe àwọn náà. Before they bring good food. Ẹ̀bà àtẹ̀gúsí, iyán àtẹ̀fọ́, bọ́ǹsì, gàrí àti àgbọn ni. Ìyá ayé ń ṣe àwọn tó ń ṣe ayé. Ah, my brother, you will not suffer. Tell the next person beside you, ìyà ò ní jẹ́. Ọmọ ní bí ẹ̀jẹ̀ máa dé mọ́tà ìfún yẹn o. Ẹ pé ẹ òmìnira kan wá ń dín yẹ̀kú lójú oorun, ìyà ló jẹ́ bẹ́ẹ̀. Owó kí ni ẹ̀kọ́ kò sẹ́ni tí ò ṣe rí. Abẹ́rẹ́ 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 onílé ìdíje. Wàá máa gbórí òní ìyá ni o. Àpẹẹrẹ ìyá ni tíyà bá fún yín two passes à. Tẹ́ bá control ẹ̀ tí ń ta. I'm telling you the fact, my brother, look at everybody now. Ọ̀hún yẹn ń gbé kó jẹ́ oúnjẹ gbogbo ẹ̀. Nǹkan ò lọ dáadáa máa ṣe èèyàn kan ló yẹ kó gbé kó sí wọ bí. Ṣèbí ọ̀ igba èèyàn ló yẹ kó máa gbé kó sí. Have you ever been to a restaurant before or a lounge? Orí ẹ pé tiẹ̀ jàre. Ó sòkè ẹ bá ń ṣàkíní. Ìbàdàn jìn. Ká tó lo géètì bíi tèmi bẹ́ẹ̀ ta. Ṣáá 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 ṣáá. Ṣáá kò lè má rìn jìnnà jù. Tòsí bí ní kó dúró sí o. Má jẹ́ wá ẹtì. Lórúkọ Jésù ọ̀ ní wá ẹtì o. Olóko ẹyọkan, ológun méjì. Ah, bọ́ọ̀lù yé tètè mú. Ah, God bless you, sir. God will bless you o. Ah, pẹ̀lú ẹ̀yin wa gbára yẹn ẹ̀kú yẹn náà lọ. Ẹ mọ̀ pé sorry, I'm sorry o. Owó lágbára yẹn gbọ́dọ̀ bójú tó owó ayé ẹ̀. Àbí ẹ bá bí tu A land before. Eh? Tó jẹ́ ẹgbẹ́ pàfọ́ọ̀mù náà. Èyí ẹ̀yin màdáràn báyìí. Ẹ̀gbọ́n ẹ wá jẹ́ ìkó mọ́tò ilẹ̀ dálẹ̀. Ẹ sà, for Ibadan where I come from, e get some kind of torí a máa ń pàfọ́ọ̀mù títí wa wà pàfọ́ọ̀mù tí a bẹ̀ ta tó fẹ́ wá náírà wà á máa làágùn báyìí ẹni owó mi o ẹ sà CEO ọjọ́ wo lẹ máa ṣe mí? Mo padà bọ̀ bí next week. Ladies and gentlemen, mo kọ́ lórí ìlú ìrí. Bàbá wẹ̀rẹ̀, Jamaica State, orí kúre, ọ̀rọ̀ àbáàdì, àwọn lórí ẹ̀rọ wọn. Wọ́n bá wọn dòrí mú. Yẹ́sẹ̀, wọ́n bá kú. Oh my God. Ó lágbára. Ìlú ìle èyí, ẹ wọ́n ṣáàjì. Àwọn kìíní tẹ̀ ṣe, wọ́n ṣe fún mi lákùrẹ́ o. Wọ́n náwó fún mi lákùrẹ́, Àkùrẹ́ náà tún gbà padà. Mo kàn pé gbogbo ìwà bá mi, ó ní èmi mo náwó ẹ̀kọ́ yẹn fún ẹ lẹ́ẹ̀kan. Èmi tí mo fún ẹ 2,000 lẹ́ẹ̀kan yẹn rèé òdòdó mi bọ̀bọ̀. Kò à wọ́n gbowó wọn padà lọ́wọ́ mi lákùrẹ́. Tí èyí wọ́n tẹ bá wá padà wá gbà mí ráàyè o, Ìbàdàn igi o. Wọ́n yẹ pé mo lè náwó yín padà fún yín, èló ló fún mi? God will punish you. Èló ló fún mi? Ìlú ilé torí ọjọ́ tí mo mọ̀ pé ìlú ilé ọjọ́ tí ọlọ́pàá pàdé wa lọ́nà Lagos Ìbàdàn expressway, ọlọ́pàá advice wa ẹ̀yọ́ mọ́ kùn wọ́n rọ̀bù lọ́nà ọbẹ̀ yẹn wọ́n padà. Ọdún èkó èrò ọlọ́run bá mi pé ẹ́ ìlú ti wá yí ó ti lọ. Oh God, tí Nàìjíríà bá da mistake, ah, ó ti bọ́ gbà bí mo ṣe sọ fún ẹ. Ìgbà wọn la fẹ́ gbá kí lorúkọ ẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ Olympic, Nàìjíríà ní Olympic. Ah, as much as I love football, I'm not proud of this country for anything. How many of you watch European leagues? Oh God. If you watch European leagues, if you see the way Oyinbo dey hide their players, especially when Cristiano Ronaldo wants to play penalty, inú ẹ̀ máa máa dùn ní the way they will be ending a competition between Real Madrid and Barcelona. Wọ́n ṣe máa rán commentary yẹn, everything is different. How many of you know that Lionel Messi does not understand English? Ogun. Wèrè ní yẹ́ ẹ̀ṣá yẹn náà. Kò mẹ́tò jẹ́ bẹ́ẹ̀ o. Can you spell Lionel Messi? Spell it. Lionel Messi does not understand English. They interpret for him. Àwọn ọmọ tí wọ́n ní wọ́n lọ sí ìlú ìwọ lọ́mọ embarrass wa. Idiot Emenike nígbà tá a gba Nations Cup ṣé 2012 2012 ó yẹ pé ògùn wọn bọ̀. Wọ́n lè ní interview lórí ẹ̀ka ìwé lọ́wọ́ interview Emenike sọ Yorùbá kó sọ Igbo kó sẹ́ tó máa mú ẹ sí. He said, "Emenike, we want you to explain to us what you feel about today's match. We can see you do well today because the way you play, you switch from the flank to the midfield. What do you think about that?" We thank God. Yeah, we know, but just tell us briefly how you feel because we can see the coach brings you in during the second half. What do you feel about that? Yeah, we thank God. Sori, kini yìí kò lé. Watch Lionel Messi. Who are you? Okay, very good. Wait, go English dada. Come and interpret Lionel Messi. Máa gbọ́ bí Lionel Messi ṣe máa ṣe tiẹ̀. Come. Come on stage. Ẹ máa bọ̀ kí ló pa yín lẹ́yìn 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 ṣe bí dèdèrè bẹ́ẹ̀ ọ̀yẹ́. Àgbàlagbà dèdè ní. I'm sorry. I'm sorry. Tí ìbá sọ̀rọ̀ yẹn sí yẹn ní wá. Yóò ẹ kọ́ lẹ́lẹ̀ máa lù wáyé kọ́ lẹ́ máa lù eléyìí lè ẹ máa bọ̀. Watch Lionel Messi. Come. Ẹ ní gbogbo ẹ má wọ̀ ní. Ó yá kámẹ́rà mọ́ ẹ wá red carpet ẹ bá wọ́n bí. Kẹ́mi kan gbé kámẹ́rà ẹ wá. Ìwọ ni tí kámẹ́rà mẹ́ta ṣiṣẹ́ lójú kan náà. Ta ló mú white, ta ló mú short? Wàhálà wọn wà wá nílé ní o. Bóyá wà wá, ẹ wà wá. Èmi ni Lionel Messi, ẹ̀yin ni èyìnbó tó fẹ́ interview. Bóyá wọ́n jù Lionel Messi on red carpet. Now, I just scored an hat-trick. So just finish playing the match. So you interview me. God bless you.
Okay, Lionel Messi. How can you explain? Ẹ jọ̀ọ́ mi wo bọ́ọ̀lù, don't distract me o. Anyhow, if I call lion or whatever.
Ó lọ náà, ó lọ.
Oh.
Oh, first, Messi, can you please explain how that goal eventually come to reality? Oh, okay, okay, okay. But how do you normally go for that speed run? Okay, real quick, what would you like to say to your fans over there?
Ẹ̀gbọ́n tí mo sọ látara wọn. Nonsense lèmi kan sọ lẹ́nu bí ìdí tí mo sọ yé mi torí kí ni ìwọ lè force ẹ̀ mu.
Practice.
Sọ Yorùbá. They will not force you. Now, imagine me as a Yoruba boy that I come from Ibadan. I'm now representing Ibadan and I want to play in Real Madrid and I have the opportunity. Oh God, mama gbé wọn ṣe pé o. Inú wàrà yìí lórí kìíní yìí ó rọrùn gan, ọkọ̀ máa gbé wọlé ní wọn understand yẹ. Ẹ wọ́n máa force ara yín now. Same same interview, different person. Now my name is Saheed Atakankan World Best from Ibadan. Wọ́n bí yéèyàn ó yẹ ọ̀nì interview báwo.
Oh, Atakankan World Best. How do you feel about this today's match?
Wọ́n sọ yìí ó dààmú ọ̀fọ̀ ọ̀tẹ̀ ní tìkà ìkà ọ̀tẹ̀ ní tí ọ̀ sórí olórí ikú ẹlẹ́gbàgbà tí ń dá sẹ́wọ̀n ọ̀ ní sí oríire wàhálà ìfọlọ́ wà mí fi ní sáwọlẹ̀ ṣe báàsì sí olówó ní ṣe báàsì ẹ bẹ́ẹ̀ sórí ibú ni à èmi ti wà sàlẹ́ẹ̀dì ẹ bá mú báàsì lẹ̀ ọmọ ẹ bá lọ jà fún bọ́ọ̀lù fúnra mi náà yìí ọ̀nà wọ́n kàn mú gbẹ́lẹ̀.
Okay, I don't understand what I say.
Olórí ibú ni wọ́n tiẹ̀. Kò lè yí ọ tiẹ̀. Èmi sọ pé mi mú gbẹ́lẹ̀ lọ yẹ. Àtọmọ pẹ́ òun gé wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ ó yẹ. Olórí ibú kan ló jẹ bọ́ pé bẹ́ẹ̀ bọ̀ báyìí olówó tàkù mi mo lé mi. Wàhálà ox mo tẹ̀ fún ìyá rẹ̀. Àṣà bàbá ìta àṣà mi ṣe ìyá rẹ̀ yíyọ̀ lọ báyìí. I love the way you are dressed.
Malo.
No, you look like an actor. Farabalẹ̀, sorry. You look like an actor.
All right.
Now, how many of you watch action movie? When you watch action movie, when you watch action movie, I mean the ending, which is the versus between the boss and the actor, is always very cool. Cool. Ó máa ń soft. Ó máa ń straight. Last fight. Ó máa ń dùn. Tó bá yìnbọn fúnra wọn náà, ọ lọ sí kọ́nà tó bẹ̀rẹ̀ lórí ẹ̀mí. Èmi náà mú kan bì. The way they will be shooting each other. Ó máa ń láì kí ẹ̀ gan very soon. Àti pé àwọn ọmọ ogun ti yín nìyẹn, àwọn ọmọ tèmi rè á ti pa ogun wọn dànù. They will now be shoot, sorry, they will now be shooting them. Wọ́ọ̀ pa! Ẹ̀yin náà yìnbọn, ṣé ẹ̀ lọ́ta ni? Ẹ̀yin ti yín.
You. You. I'm gonna kill you. I'm ready.
You now drop their weapon.
Ọ̀bọ̀ tí wo Mortal Kombat.
Ah, ṣé ẹ̀yà òkú? Wàhálà bá wà bí o. Lórí last fight yìí, the most annoying last fight I've ever watched in my life is Chinese movie. Very annoying. Orí àwọn yẹn ò pé if you shoot them in their leg, ẹ̀jẹ̀ jáde lẹ́nu. Very annoying. Ẹ̀fọ̀ wọ́n pè lórí ẹ̀jẹ̀ jáde lẹ́nu. Now, last fight for Chinese movie. Wọ́n ti pa everybody tán, àwọn kú èmi àti yín nìkan now stand here. Wọ́n mú dagger. Now, you be the first person to chook me. Later I will chook you. Oya, now, chook. Wah! Ah! Iso. Iso. Isa, Isa. He will not remove the dagger here and chook you back. Yeah.
Wọ́n ní
You don't know what you are saying.
Ladies and gentlemen.
The most surviving one is our own Yoruba movie. Our own last fight very easy. Ogun ni. Àyèwádà. Adigunmi jẹ́ ogun lóòótọ́ láti jà. Àbẹ́mi lálùdé.
Kó gbọ́ mi dáadáa.
Oya, kí ló fẹ́ mú?
Lálùdé.
Ah, lálùdé lèmi náà fẹ́ mú. Ìwà bàbá lálùdé lè lè lálùdé yá.
Hello.
Lálùdé lè fẹ́ ṣe báyìí. Lálùdé lè lọ lẹ́fẹ̀ẹ́.
Lálùdé fẹ́ mú o.
Ó yá jẹ́ ipá lápẹ̀rẹ̀.
Okay.
Ìwọ.
Mo jẹ́ ọ̀pọ̀.
Ìwọ.
Mo jẹ́ ọ̀pọ̀.
Ọmọ mi.
Ta ni ọ́?
Ọmọ mi rẹ̀.
Ní mọ̀ mi láyé mi. Èmi
Tọ́ bá mọ mi rẹ̀ ọ̀rẹ́ mọ mi rẹ̀. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ kò ní ká para má jọ lójijì o. Wọn náà tó bá yẹ kókó lọ gbọ́, wọn tó bá yẹ kókó lọ gbàgbà. Àdàtàlá kí wọ́n gbà ó yà máa bọ̀. Bí ìyá rẹ̀ lè.
Ìwọ.
Kí ló dé?
Gbẹ́tí náà yẹ dídá.
Ẹ.
Ratiatia ayédà. Ó bẹ lọ́wọ́ mi. Ó yá gbàsíbẹ̀.
Kí ni kí n ṣe?
Máa jó. Máa jó. Máa jó bẹ́ẹ̀.
Mi ìjọba. Bẹ́ẹ̀ni. Torí pé níjọ play. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ wọ̀.
Mo jẹ́ mọ̀.
Àpárá má yọ lójijì o.
Ẹ.
Wọ́n bí yé yẹn.
Mo jẹ́ pọ̀.
Wọ́n yóò tó tó tó.
Ẹ.
Ọ̀rọ̀ rọ́rọ́.
Ẹ.
Ọ̀rọ̀ tó bá jẹ̀bá. Ọ̀rọ̀ tó bá jẹ̀kú. Òun tó torí. Òun tó torí. Àwọn ọmọ mi tẹ́lẹ̀ rẹ̀ jẹ́. Ó yá. Kọ́ máa wò. Ó wò kẹ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀.
Kí ló dé?
Ohun ayé bẹ́ẹ̀ nu ayé.
Ó wò mọ́.
Ohun ọ̀hún bẹ́ẹ̀ nu ọ̀rọ̀.
Ọ̀.
Ìmọ̀tù.
Ẹ.
Mo fẹ́ bí ẹgbẹ́ olóhùn méjì.
Ó dà.
Ṣó jẹ̀bi? Ṣó ṣàwórí? Ṣó ṣàwórí? Tó bá ṣàwórí, mo fẹ́ bí ẹni gbólóhùn méjì ọ̀rọ̀. Ṣùgbọ́n mi dáadáa yìí lójú mi bẹ́ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, orin kan bẹ tó bá mọ Davido, ó ní àwọn àṣìṣe Davido máa ń kọ́kọ́ sọ nínú orin rẹ̀, ó fún mi méjì ẹyẹ kan.
Ṣé pé?
Wèrè wo ló sọ̀rọ̀ mẹ́rin?
Èpè èpè àbá.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n kú kejì àbí ẹ tó níbí ta wà yìí, wọ́n fún lórúkọ rẹ̀.
Wíwí fún yín.
Lórúkọ rẹ̀.
Kí wọ́n fẹ́ forúkọ ẹ̀ ṣe.
Àwọn ò gbádùn.
Ó lè gbádùn. Tó sì èrè. Thank you, ladies and gentlemen. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.